Òkú ń sunkún òkú, akásọlérí ń sunkún ara wọn, ó mà ṣe o. Ìròyìn ìṣẹ̀lẹ̀ burúkú tó gbomi lójú ẹni, ìṣẹ̀lẹ̀ àgbọ́dagbánù kan mà ló tún jáde látàgbo òṣèré wa. Àdédé mọ̀lá gbọ́ pé arẹwà òṣèrébìnrin ilé wa Allwell Adémọ́lá ti jáde láyé o. Bó tilẹ̀ jẹ́ pé ọ̀pọ̀ àwọn olólùfẹ́ rẹ̀ sì ń sọ pé kò jẹ́jẹ́ bẹ́ẹ̀, irọ́ ni. Pọ̀ nínú àwọn òṣèré ẹgbẹ́ rẹ̀ mà ló ti fìdí eléyìí múlẹ̀. Gbóhun tó ṣe ni ní kàyéfì nípa ìṣẹ̀lẹ̀ burúkú yìí ni wípé fídíò tẹ́ ń wò lọ́wọ́lọ́wọ́ báyìí ni fídíò tó gbé jáde gbẹ̀yìn lórí ìkànnì ayélujára rẹ̀. Ohun tó sì ń sọ níbẹ̀ ni wípé lágbára Jésù, òun ó rí òpin ọdún yìí. Tó sì ń kọ lórin nínú fídíò yìí pé ọdún yìí ò ní rí òpin ẹ̀mí òun. Ó lóun ò ní bọ́dún lọ láì mọ̀ pé ikú ti wà lẹ́nu ọ̀nà òun. Tọ́ ẹ̀yin èèyàn, ẹ gbọ́ ọ̀rọ̀ tó sọ nínú fídíò tó gbé jáde gbẹ̀yìn lórí ìkànnì ayélujára rẹ̀ yìí.
Kọrin kọrin.
Onímọ̀ ìtàrí.
Ah, like really, olórin tí mo torí ẹ̀ ṣe fídíò yìí náà, I don't understand. Ẹ ló kọrin o.
Tọ́ ohun tó kù tá a lè sọ ni pé kọ́lọ́run bá wa tẹ́ sáfẹ́fẹ́ rere, gbogbo ohun tó fi sẹ́yìn má bàjẹ́, kó sì bá wa dáwọ́ ikú ọ̀dọ́ dúró láàrin wa.